Ṣadé aya òní, ọmọ ìlú Àkúrẹ́, olóyè mẹ́kùn, ìyáálé jẹ́bà. A gbé ètò kan kalẹ̀. Ètò tá a gbé kalẹ̀ yìí ni nípa ọ̀rọ̀ ìdílé. Nípa ọ̀rọ̀ ìdílé, a fẹ́ sọ bí àwọn obìnrin bá ṣe lè tọ́jú ọkọ wa, tí àwọn ọkọ wọn ní fẹ́ máa wo ìta. Torí mo wá jókòó, mo wò ó bí táwọn ọkọ fi ń wo ìta. Mo wá rí pé kí ló lè fà á, kò tẹ̀ yé mi mọ́. Mo wá ní, ah, ó wà lọ́wọ́ àwọn obìnrin, ọwọ́ àwọn obìnrin ló kù sí o. A nílò láti tọ́jú àwọn ọkọ wa bí ẹyin. Àwọn olórí wa, àwọn ládé orí wa. Tó ń bá ti sí ń bẹ̀, kò sí tó ń jẹ́ obìnrin o, kò sí tó ń jẹ́ obìnrin, yàtọ̀ sí àwọn ìyá wa tàbí àwọn ọ̀rẹ́ wa tí ọkọ wọn ti kú. Kí Ọlọ́run kó bá mi tù wọ́n nínú, kó rán aláàánú láti òkè ọ̀run, kó bá mi rán sí wọn. Bọ́tà wá tó jẹ́ pé a sì ní ọkọ ní ọ̀dẹ̀ tó ń jáde orí wa, tó ń porúkọ wa mọ́, àwọn gbogbo la fẹ́ bá sọ lẹ́yìn. Báwo la ṣe ìtọ́jú àwọn ọkọ wa? Ọwọ́ wa ló wà o. Àwọn ọkọ wa wúlò pé ká máa gbé wọn gẹ̀gẹ̀ bí ẹyin, ká tẹ́ wọn lọ́rùn, ká dúró tì wọ́n nígbà ìṣòro, ká lo ìfẹ́ sí wọn. Ṣé tẹ̀lé àwọn sisi mi, wọ́n máa ń sọ̀rọ̀ wọ́n á ní pé "Baby mi, baby mi." Jókòó, mo wá rò pé kí ìtumọ̀ baby mi gan. Mo wá jókòó, mo wá rò ó. Yes, ọkọ wa baby wa, nítorí pé kí ni? Wọ́n ti fi ilé ìyá àti bàbá wọn sílẹ̀. Àwa ni ìyá wọn, àwa ni ìyá wọn, àwọn sì ní baby wa lóòótọ́. Ká gbé wọn gẹ̀gẹ̀ bí ìgbà tá a bá gbé ẹyin, kó má ṣe lọ wo òta, nípa ká fún wọn lóúnjẹ tó dùn, oúnjẹ alárinrin, ká bá wọn sè é, kán jẹ, kí ọkàn wọn kó súre fún wa. Ṣùgbọ́n mo fẹ́ sọ̀kan fún yín òkú tó kọ wá fẹ́ràn jù, táwọn ọkùnrin fẹ́ràn jù ní oúnjẹ orí bẹ́ẹ̀dì, kò ń ṣe oúnjẹ orí tébù. Oúnjẹ orí bẹ́ẹ̀dì táwọn ọkọ wa tó ní máa fi wo òta. Ká tẹ́ wọn lọ́rùn, ká tẹ́ wọn lọ́rùn. Kò ń ṣe pé kọ́kọ́ wa kó pè wá ká ní pé mò ń bọ̀ ná, ọmọ mi, mo fẹ́ dúró tọmọ mi ná, ọmọ mi yẹn kò tí ì sùn, ọmọ mi kékeré kan àti pa action mọ́ wọn lára. Nígbà tó ń bá pè wá ní àsìkò tó wù wọ́n nìyẹn, ká tẹ́ wọn lọ́rùn, ká jẹ́ wọn, ká bá wọn ṣe kí wọn kó dùn, káwọn kó sọ pé "Thank you." Níjọ́ tí ọkọ wa bá ti bá wa láṣepọ̀, tó bá ti ní "Thank you", ah, inú wọn dùn ní. Ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi, ẹ ṣé gan. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ ìdílé, mo fẹ́ kẹ́ ẹ like ẹ, kẹ́ bá mi share ẹ, kẹ́ lè bá mi subscribe. Tó bá ti di ìwòyí ní ọjọ́ 8, á tún pàdé. Ó dìgbà.